Have said in her submission. But ibì kan wà nínú àwọn ọ̀rọ̀ yẹn tó ń kọ mí lóminú and ó yẹ ká yànyàn ẹ̀. Like you said, today is a Boxing Day. So we are free láti ju ẹ̀ṣẹ̀ síra wa, ká lè fi get clarity and to know where we are going from here because it got to a point I started to ask question. I hope I'm not wasting my time with justice for Mohbad. Ọlọ́run fún mi ní ẹ̀bùn kan láti wà mo máa ń ní discernment of the spirit. Tí mo bá rí i pé kinní yìí ò ní jáde sí bí mo ṣe fẹ́, mo máa ń tètè like kí n tẹ brake, kí n tètè jábọ́ síbẹ̀, kí n má pàdé àwọn, kí n má pẹ̀lú àwọn failures at the end of the day. Wọ́n á ní ìwọ náà ti mọ ibi tó máa yí sí wáyé tó ṣe wá tẹ̀lé wọn. So tí mo bá ti tẹ̀lé yàn, tí mò ń fojú wọ̀ tún wò sí, tí mo rí pé ó dàbí pé orin tí mò ń kọ kọ́ ni àwọn tó kù ń kọ o, àbórin àwọn ẹni àwọn tájọ́ ń kọrin yìí, bọ́n ṣe ń gbé ó ti fẹ́ yàtọ̀ o. Mo máa ń tètè sá kọ́ má lè kà mí mọ́ àwọn tí wọn kì í ṣe àṣeyọrí. And people that know me in my real world knows pé mo jẹ́ èèyàn kan, whatsoever it is tí mo bá ti bẹ̀rẹ̀ láyé mi, ó di dandan fún mi láti parí ẹ̀. Mi kì í fẹ́ kí nǹkan, mi kì í fẹ́ kú sọ́nà bí èéfín. First of all, I was really, really gutted with the request Baba èyí tí Bukky Jesse ti mention lẹ́ni, and I went into Yeti 70 inbox. I put my number for her to please call me. I also call Ish and have a discussion pé kí ló ń ṣẹlẹ̀, because if I will be very, very clear, that day tá a ṣe, tí bàbá ṣe show yẹn, ó wà overwhelming and is very, very certain the mind of the people in regards to Odumosu. What we don't do as èèyàn tọ́lọ́run fi dá wa, especially our Nigerians, a máa ń sọ̀rọ̀ too much on speculations. We don't look for findings. We don't ascertain a point pé okay o, because mo fẹ́ believe wípé látìgbà tí a ti ń pariwo Òdùmọ̀sù yìí, àwa tá a sọ pé a jẹ́ justice seeker, that we are truly, truly justice seeker, ó yẹ ká ti put àwọn one or two calls through to know who Odumosu is really is, especially in this country. One thing about UK is wọn kì í sá sí ọwọ́, wọn kì í sá sẹ́yìn nǹkan náà ẹyọ kan báyìí. Wọ́n wà very, very transparent and kò sí nǹkan tẹ́ fẹ́ mọ̀ nípa anybody, even me, tẹ́ bá ti mọ̀ mí, date of birth mi, everything, little things tẹ́ yẹ kẹ́ mọ̀ nípa mi will be on Google. Have you ever Google yourself? Google yourself, your name and your address. You will be amazed the suggestion that Google will put through to you. So ó yẹ ká ṣe findings wá lórí Odumosu. Ó yẹ ká wà ká ascertain pé is Odumosu a truly a barrister in United Kingdom? Is he a practicing lawyer in the United Kingdom? Àwa tí a wà ní this side of justice seekers, we were intellectual, we were well learned, we know how to go about things and how to do things. I will want to see pé bóyá ká kàn yọ àwọn committee, àwọn nǹkan tí kò yé àwọn èèyàn. This is where we set the record straight. Ó yẹ ká go into deep and bring out the truth and ká dẹ̀ máa fọwọ́ wa beat chest wa wípé this is what we were able to collate in regards to lawyer Odumosu. Àwọn tí wọ́n fẹ́ da justice yìí rú, they are doing everything in their power láti máa feed wa ní irọ́ at every given time, and that is why irú nǹkan tẹ̀ ṣe play lẹ́ni tí mo gbọ́ yìí, I'm hearing it for the first time. You know why? Because tá a bá máa ka gbogbo àwọn tó ń jà fún justice for Mohbad, mo ní àwọn tí mò ń lọ sórí orí show wọn, mi ò mọ èrò púpọ̀, so mi ò gbọ́ nǹkan táwọn tó kù sọ, because then wọ́n máa bẹ̀rẹ̀ sí mess up pẹ̀lú mental health mi.
So I decided to stay positive with people tí my line of thought aligned with and tí mo dẹ̀ believe pé so far so good, we've been together, wọn ò tí disappoint me in any way or in any form. So we need to go deep and ask question. Tó bá yẹ pé a máa fowó gba, àwọn ń fi owó gba information ní ìlú yìí. Tí ẹ bá mọ ẹni yìí, bóyá ẹ nájú àrírẹ́ rẹ̀, bóyá £5 to £15, they will give you all you need to know. And Odumosu fúnra rẹ̀ náà mọ̀. Àwọn tó ń dẹ́rù bà ní àwọn bàbá tí wọ́n mọ̀, because wọ́n ti wò pé kò sí bọ́n ṣe máa ṣe findings àwọn láti Nàìjíríà ọ̀tọ̀ ti máa mọ who they truly are. Mo fẹ́ believe pé BJ tó ń sọ fún wa wípé sẹ́ẹ̀ kò kí ń ṣe barrister, she must have one or two things tó fi ọkàn ẹ̀ balẹ̀. Ìyẹn gangan ló yẹ káwa náà ṣe. We have to be a fact finding group tó jẹ́ pé we need to know. A kàn ní sọ̀rọ̀ lórí speculation. We need to know what we are talking and talking about, tó jẹ́ pé òun fúnra rẹ̀ kò ní lè defend ẹ̀. Ìyẹn ni number one. Ọkàn mi lọ sọ́dọ̀ bàbá because at times àwa tá à ń béèrè fún justice yìí, ó dàbí pé a kì í ṣàbíamọ nígbà míì, and I will tell you why. Gbogbo àwọn èèyàn rí wa wípé a fẹ́ kí bàbá kán nail Àdúrà, a fẹ́ kí bàbá tó sọ ọmọ èmi nù. Bí àwọn èèyàn kan ṣe rí nìyẹn. Òun ni wọ́n fi ń feel wípé feel bàbá, a ò kì í ṣàbíamọ, a ṣàfẹ́ kí justice yìí àárò ọmọ míì tí bàbá máa sọnù. Nǹkan kan tó wà ní ọpọlọ àwọn èèyàn kan nìyẹn, and they are talking from that because ibi tí ọpọlọ wọn kàn, ibi tó ń ṣùsọ ọpọlọ wọn kó dé, ibẹ̀ ló dé yẹn, kò move on from there. Now, reason wà tí law fi wà in the land. Ní ìlú tiwa yìí níbà yìí, wọn kì í pààyàn. Tẹni tó bá pààyàn, wọ́n lè fún ní life imprisonment. Reason tó fi mú kúrò nínú community, tó fi mú kúrò nínú ìlú, tó fi lọ tì í, is because ẹni yẹn ó ti wà ó wà dangerous to society at large. Ẹni tó bá ti pààyàn lẹ́ẹ̀kan, tó bá mú jẹ, ó ti di bárakú, ó máa máa pààyàn lọ ni. Nǹkan tó fi òfin mú wọlé nìyẹn pókè nígbà tí wọ́n dẹ̀ ti di ẹranko, kúkú máa gbé bí ibi ló máa wà títí tọ́jọ́ ikú ẹ̀ máa fi dé. The same thing náà apply sáwọn tó wà ní Nàìjíríà. Bóyá wọ́n yẹn pààyàn níbẹ̀ yẹn, tó bá ti find ẹ wípé ó pààyàn and wọ́n ti ṣe gbogbo findings, wọ́n rí pé without a shadow of doubt you are guilty for what you are accused of, they rather say, "Okay o, ẹ lọ yẹgi fún o, àbí kán mú wọlé o." Àwọn òfin tó guide gbogbo ìlú tó wà lórí àgbáyé nìyẹn. Now, mo fọ̀rọ̀ mi wá lọ sọ́dọ̀ Àdúrà. Àdúrà, like somebody said yesterday, wọ́n ní Àdúrà tí ojú Àdúrà wà ní position tí ẹ̀gbọ́n ẹ̀ ní. Àdúrà ó jẹ́ èèyàn tó ní tó jẹ́ wípé kò mind ẹni títí tí ẹ̀ máa bàjẹ́ kí ti tòun ṣáà lè dá ni. Àwa ò wá dúró ní dúró wípé kí bàbá tún sọmọ nù. Fúnra Àdúrà ló wá sí orí social media tó denounce bàbá ẹ̀ fún gbogbo àgbáyé wípé òun, why? Because bàbá ẹ̀ ń béèrè ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀. Now, tá a bá wá ní bàbá a fẹ́ kẹ́ sọmọ nù, ẹ wò ó ṣe fàdúrà, ṣùgbọ́n kẹ́ wá justice fún Mohbad, ńṣe ló dàbí pé à ń fi ọwọ́ kan fa ọmọ, à ń fi ọwọ́ kejì mú ẹgba dání. Ṣó ti à ń fi ọwọ́ kan pe ọmọ, à ń fi ọwọ́ kejì mú ẹgba dání, bẹ́ẹ̀ ló ṣe máa rí. Èmi kàn fẹ́ kí bàbá stand clear for what he truly wants. Kò ṣe nǹkan tí àwa yìí fẹ́, nǹkan tí àwọn gangan fẹ́ ni. Like everybody will say, most especially Mummy Yeti, wọ́n á ní bàbá ló sọmọ nù, bàbá lọmọ kú, bàbá ló mọ nǹkan tó jábọ́ lára wọn, kò ń ṣe àwa. So ìtorí ẹ̀, ìwọ̀nba ni tiwa máa mọ̀, but a kàn ń pariwo, a kàn ń péjọpọ̀ every time to for us pé nípasẹ̀ ikú Mohbad, we will see a greater and better Nigeria fún àwọn tó wà láyé àtàwọn tó yìí ń bọ̀ láyé. Òun ni gbogbo wa fi ń join hand together láti sọ pé bàbá, wọ́n pa ọmọ yìí láì lẹ́tọ̀ọ́. Every lives matter. A gbọ́dọ̀ rí justice fún ọmọ Alọ́ba. Tí bàbá bá wá dìde léni tán ní Àdúrà òye títa àwọn náà ni àwọn ò fẹ́ sọmọ kejì nù. Báwo làwọn ṣe máa wá ṣe? Àwọn ń pariwo kán tì síta, àwọn pariwo ẹ fẹ́ mú nǹkan mi wọlé níbẹ̀ yẹn. Conflict ti wà, conflict of interest. Interest ti tàwa ni wípé kí wọ́n mú anybody tó bá wà guilty, Nípa ikú Mohbad. Conflict ẹlòmíì ni wípé, ah, bàbá ò lè sọ ọmọ kejì nù o. Ẹ ah, ẹ ṣe ẹ ṣé ẹ̀yin lè máa wá ṣọmọ fún bàbá. Mo kàn fẹ́ kẹ́ mọ̀ ni wípé tí ẹ bá gba àdúrà láyè láti máa rí yín as a weak, weak father, bàbá tó weak, àdúrà máa pàpà pawọ́pọ̀ láti pa yín náà ni bàbá. And that is the fact tí most people ò lè sọ fún yín. Àdúrà tó pawọ́pọ̀ láti pa ẹ̀gbọ́n ẹ̀ tó dẹ̀ ń wo other side, nígbà tí ẹ bá fọwọ́ ọ̀tún fà mọ́ra tán, all because you don't want to lose him, lórí property tó máa kàn yín àbí tó ti kàn yín, àbí for the fact wípé ẹ̀ ń wá justice fún ẹ̀gbọ́n ẹ̀ tí kò dẹ̀ fẹ́, àdúrà yìí máa pawọ́pọ̀, bàbá, láti wá pa yín. Ẹ jẹ́ kó yé wa, gbogbo àgbáyé ló mọ̀ wípé, thank you, sir, gbogbo àgbáyé ló mọ̀ wípé nídìílé Alọ́ba, ẹ̀yin nìkan láyé ń rí tàdé ń tẹ̀lé when it comes to justice. Nígbà tẹ́ bá sọ wípé ẹ fẹ́ wò ó ṣe fún àdúrà, àdúrà máa pẹ̀lú àwọn tó máa mú yín balẹ̀. Bẹ́ẹ̀ ni, because ní ìran titi yín sà, ẹ Ọlọ́run ò fún yín lórí ọ̀fẹ́ láti yàn dáadáa. Ọlọ́run, the same ogun tó já yín tẹ́ ẹ̀ ràn yàn dáadáa yẹn, òun náà ló tún já Mohbad tí Mohbad náà fi ríyàwó já. Ẹ jẹ́ ká wo ìgbésí ayé àwọn ìyàwó tí Mohbad fẹ́ àti ìdílé wọn. Ẹ jẹ́ ká wo ìgbésí ayé ìyá Mohbad gangan àti ìdílé wọn. Ìdílé ìyá Mohbad ló jáde, ló wá sọ fún wa wípé a ò lè rí justice gbà no matter how we try. Àwọn ò tiẹ̀ fẹ́ put in any effort rárá. Wọ́n ti conclude, wọ́n dẹ̀ ti accept, because ẹni tó kú ni tiẹ̀ ti gbé. Mohbad ti kú, so kò yẹ kí Darosha kú àbí kó jìyà ẹ̀ṣẹ̀, kò yẹ kí Àdúrà kó jìyà ẹ̀ṣẹ̀, kò yẹ kí Wùnmí kó jìyà ẹ̀ṣẹ̀, kò yẹ kí bàbá Liam kán jìyà ẹ̀ṣẹ̀. Wọ́n ti ṣe àṣegbé, wọ́n ti accept already wípé life move on. Bàbá, ogun tẹ̀yìn já yìí, ẹ̀ lè rí. Wọ́n sọ nínú ilé, wọ́n tún wá sọ níta, wọ́n láà lè rí justice. And ẹ ti wá níbẹ̀ yẹn, lẹ́yìn náà ti mọ̀ wípé ẹ ti ṣìyàn. Orin tí àwọn yẹn ń kọ síta tá à ń gbọ́, òun náà ni àwọn family Wùnmí tí wọ́n bọ́ síta, òun náà ni wọ́n kọ nínú yàrá wípé ẹ ò wípé ọdún 10 àyèwà ń bì, a lè rí justice. Ẹ̀yin ní ẹ fẹ́ ká align mọ́ nǹkan tẹ́ ń sọ àti nǹkan tẹ́ ń ṣe. We want it to be kó jẹ́ kan náà, because ṣẹ́rí, ẹ̀yin lẹ sọ mọ́nà bí gbogbo èèyàn ṣe ń sọ. Ẹ ò nídìí nǹkan tí àwọn àgbáyé dẹ̀ fẹ́ sọ mọ́. Nígbà tẹ́ bá ti ń wo òkú Mohbad nílẹ̀, bóyá èèyàn 10 wá sọ pé kẹ́ fi Òdùmọ̀ṣù lẹ̀ o, èèyàn kan wá ní kẹ́ má fi sílẹ̀ o. Àwọn 10 tó ní kẹ́ wá kẹ́ má fi sílẹ̀ yẹn, ó possible kó jẹ́ èèyàn kan ló wá represent èèyàn 10 tẹ̀yìn kà yẹn through their fake ní profile 10 àbí mẹ́rin, téèyàn èèyàn márùn-ún tó ti comment 50 sílẹ̀, tí èèyàn kan nínú àwa tá à ń wá justice, ṣé nǹkan tẹ́ ẹ̀ ń sọ fún wa ní pé àwọn yẹn ló máa wá make, ló máa jẹ́ kó make stand? Because èèyàn márùn-ún ló sọ̀rọ̀, àwa èèyàn márùn-ún ti sọ 50 words. Àwa 10 ta fẹ́ justice, àwa tá à ní profile, fake profile, àwa náà ti sọ̀rọ̀. So obviously àwọn 50 yẹn lẹ máa mú borí àwa 10 tó jẹ́ true fighter. So at this point, ẹ need nǹkan tí àwọn èèyàn fẹ́ sọ. Just do you, follow through, let your word align with your action. We want your word to align with your action, because the truth of the matter is, in as much as à ń pariwo ẹ gbọ́dọ̀ bú bàbá, à ń bá bàbá jà, ah, ní other medium to reach out to you to tell you what you really want to hear than saying it níbi tí àti ọ̀tá yín àti ọ̀rẹ́ yín máa ti máa gbọ́ bó ṣe síbi tá a ti ń sọ yìí. So èyí tí mo dẹ̀ sọ yìí, àwọn ẹlòmíì máa mú as negative, àwọn ẹlòmíì máa mú as positive, but it's just a common ground where we have to reach out to you and say pé, "Baba, this is not needed. A ò lè máa ṣe báyìí, ká máa a lè máa ṣe the same thing, the right thing, the same thing, ká dẹ̀ máa ká máa get it wrong. I mean, how did it goes? Ká máa ṣe wrong thing, ká máa expect the right answer. It does not go like that." Baba, inú ewu gidi lẹ́wà nígbà tí lọ́ọ̀yà Wùnmí tó ti jẹ́ òun ló ń defend àdúrà pẹ̀lú ìyá àdúrà. Ẹ rí pé àdúrà gan ò lè fojú síta, àdúrà ní láti sá.
Àdúrà ní láti sá sí ẹ̀yìn gógúgù tó wọ̀ sójú, because countenance alone is ó ṣe é kà fún àwọn èèyàn wípé ọmọdé yìí rọ́ ló ń pa. Ẹ wo láàárọ̀ ìní tí mo bá yín sọ̀rọ̀ yìí, àwọn ọmọ mi méjì ti jáde, wọ́n ti lọ ra iPhone wà nù léyìí. Mo bẹ̀ wọ́n, mo ní ẹ fún mi ní old phone yín. Wọ́n ní, "Mom, we need to wipe it off before giving it to you." Àdúrà ń wá sí orí TikTok tó wá ń sọ̀rọ̀ music. Àdúrà ń ṣe show lórí TikTok. Àdúrà is not a novice. Àdúrà knows how to clear a phone to factory reset before kó tó mú fún anybody. Bàbá Àdúrà is not that. Kò sí èèyàn kankan Nàìjíríà yẹn tó really wà novice when it comes to phone. Tí Àdúrà bá wá ní òun gbàgbé láti set fóònù òun sí reset àbí láti delete gbogbo nǹkan tó wà ń bẹ̀, ìyẹn ò tí ì sọ wípé àwọn nǹkan yẹn ò sí lórí fóònù ẹ̀. Àwọn ìjà táwa ti ń jà níbí láti one year ago ta ìdẹ̀ ìwà ń bí, àwọn ìjà yẹn, àwọn nǹkan tó lè jẹ́ kíjà yẹn máa reach one year, ó wà lórí fóònù yẹn. So either ó tà àbí kò tà, kò relevant. The nǹkan tó wà òtítọ́ ni wípé information yẹn wà lórí fóònù yẹn. Why tí Mohbad, I mean, tí Àdúrà ò ṣe mú sílẹ̀ tó láti lè find the justice fún ẹ̀gbọ́n ẹ̀, tó bá jẹ́ lóòótọ́ ọmọ ẹ̀jẹ̀ gidi ni Àdúrà? Either kò matter bóyá ó tà fún Dàmọ́lá àbó fún Dàmọ́lá, àbí Dàmọ́lá jí password ẹ̀, àbí Dàmọ́lá jí iCloud ẹ̀, it's kò matter. Nǹkan tó rí lè matter ni wípé information yẹn ó wà lórí fóònù yẹn tí òun ò pull out, táwọn ẹni yẹn wá pull out. Bàbá ẹ lè ẹ ọmọ kò kí ń ṣe ọmọ tí èèyàn ọmọ tí ọmọ burúkú téèyàn ò ní kẹ́kùn pàjẹ́ kò. Irú ẹ̀kọ́ ni ọmọ, irú ẹ̀kọ́ ni Àdúrà. Mo sorry to say, ọyàn ìyá tó bí wọn ti kàn. Àwọn tó ìyá tó bí àwọn ọmọ yẹn fún yín, ọyàn ẹ̀ kan lórí àwọn ọmọ yẹn ló ṣe máa lé ọmọ kan. Mo bá ìkan wí nínú àwọn ọmọ mi, àwọn tó kù bá mi ja ìjà 2 weeks tó bí mo ṣe bá ẹ̀gbọ́n wọn wí. Wọ́n ní àwọn ò ní lè take ẹ̀. Mo wá ń sọ fún wọn pé mo wá ń sọ gbàtí wọ́n fẹ́ parí ìjà, wọ́n náà wọn ò like nǹkan bí mo ṣe treat ẹni yẹn, àbúrò àwọn, ẹ̀gbọ́n àwọn. Mo wá ń sọ fún wọn ní, but èmi ni mo bí ọmọ mi, nǹkan tó ṣe ò dáa ni mo ń bá wí. Mi ogun tí mo ní kẹ́ bá àwọn ará àtajà kẹ́ jẹyọ kan tó máa fẹ́ gbógun tì yín, kò ṣe pé ẹ máa tún wá bẹ̀ mí ìyá yín jà. Wọ́n ní but àwọn ní láti put me straight pé mo ṣe mistake ní area yẹn bí mo ṣe handle ẹ̀. I need to apologize to them. Bàmá, tí ọyàn àwọn tí ọyàn ya Mohbad ò bá kàn, kò yẹ kí Wùnmí tí ẹ ò tọrọ ní ṣùlọ́kà, Wùnmí tí à ń béèrè pé ta ló lọ ọmọ tó wà lọ́wọ́ ẹ̀, Wùnmí tó sọ wípé tí bàbá bá ṣe kinní jù, òun náà máa kú, like bí ẹ òun náà máa kú, he will die too. Kò ṣe Wùnmí yẹn ló ó yẹ kí ìyá Mohbad, Àdúrà, Dàróṣà kan wá tò sẹ́yìn ẹ̀. Ìṣe ló yẹ kí ẹ̀jẹ̀ máa fọhùn láàárín Àdúrà àti Mohbad. Ká tiẹ̀ sọ pé ẹ̀jẹ̀ Àdúrà tó wà lára Àdúrà kò tó èyí tó wà láàárín Dàróṣà, ṣùgbọ́n ó yẹ kí Àdúrà kó lè jáde síta pẹ́sẹ̀ à ẹ̀jẹ̀ òun leléyìí, níbi tí ó yẹ kí ìfẹ́ ọmọ àti ìyá wà gangan. Àdúrà, sórí ìyá ẹ̀ tó pọ̀ sí ẹ lẹ́yìn lénìí, tó yìí ń sọ fún ẹ wípé máa jó lọ, mò ń wẹ̀yìn ẹ, the same ìyá yìí náà ó máa gba owó ẹ̀mí ẹ̀ bó ṣe gba torí ti Mohbad. Your mother is not capable of loving. Kò lè, kò nífẹ̀ẹ́ wọ gangan. Tó bá fi pé my mother is fighting for me, no, she's not fighting for you. Màmá ẹ̀ ń jà fún ara títí ẹ̀, torí ìyá Mohbad ò lè sọ fún wa wípé òun ò sí níbi tí wọ́n ti tẹ́ Mohbad sílẹ̀ kí bàbá yín tó gbọ́. Just like Tèmi, bí Tèmi ṣe sọ lọ́jọ́ sí, ó ní ṣèbí ìyá ẹ̀ wà ń bẹ̀, ó ní ìyá ẹ̀ wà ń bẹ̀, ìyá ẹ̀ rí wọn. Ó ní ṣùgbọ́n ó lóun mọ̀ pọ̀mọ́ yẹn ń parọ́, ó ní ṣùgbọ́n yẹn ò kan àwa. So mo Àdúrà, ìyá ẹ̀ ò nífẹ̀ẹ́. Má rò bíi pé wọ́n ìyá ẹ̀ ò fẹ́ kó sọ̀rọ̀ ńsìn it's because ó ń protect ara ẹ̀. Rárá o, ìyá ẹ̀ ń protect ara títí títí ẹ̀, ìwọ náà ń protect ara títí tí ẹ̀. The common enemy tẹ́yìn méjèèjì ní òun ni Mohbad tẹ̀ fi dájọ́. So kò ń ṣe pé bóyá ìyá ẹ̀ nífẹ̀ẹ́ ju Mohbad lọ. Tó bá jẹ́wọ́ náà ni ó fẹ́ ló wà ní position tí Mohbad wà, bí ìyá ẹ̀ ṣe lè fi wo other side kan pa Mohbad náà ló ṣe máa wo other side kan pa ẹ́. It's just the truth, and the truth is sacrosanct, bí ọ̀rọ̀ bọ̀dá wa tó wà lọ́wọ́ yẹn. The truth is the truth. The truth will always be truth. A ò lè fọwọ́ bò tọ́ lójú. And Ó ṣeni láàánú wípé Nigeria of today, wọ́n lè máa tún fi ẹnu ara wọn sọ fún wa wípé ẹ ò kọ́ táwọn mú Dẹ́mọ́lá fún o kò ní kankan ṣe pẹ̀lú ikú Mohbad o. So ìyẹn ni wípé ẹ ti gbà pé ẹ ṣe kankan, ẹ dẹ̀ fẹ́ ṣe kankan náà lórí ọ̀rọ̀ Mohbad, because anybody tó wà in the legal system or tó wà in tó defend the justice in the land, ó yẹ kẹ see ẹ as one of the things you must achieve to unravel the death of this boy. Ó lọ sí party, kò dé. Àwọn tó kú ní stampede tá à ń sọ yìí is because they left their home to come to the stampede area ni wọ́n ṣe kú síbẹ̀. Àwọn eléyìí ti jáde, ó dẹ̀ wọlé padà, kò kàn jáde mọ́, inú ilé ẹ̀ ló kú sí. Ẹ̀dẹ̀ yìí fi hàn wá lójú wípé you are not making any effort whatsoever láti unravel ikú yìí. So eré wo wálé wa ń bá Yomi? Because Yomi yìí ń jáde sọ fún wa wípé àníṣe a máa unravel the truth is sacrosanct, justice will prevail, òun ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọlọ́pàá. So why táwọn ọlọ́pàá ṣe ń ṣiṣẹ́ justice pẹ̀lú Wùnmí, ṣùgbọ́n tó ń ṣiṣẹ́ justice pẹ̀lú bàbá Mohbad? Ibẹ̀ yẹn ni kò ti yé mi. Kí là ń really ṣe gan? Game wo gangan ló wà níbẹ̀? Because nǹkan tá fóònù fídíò tí wọ́n ní wọ́n rí dó CCTV lẹ promise wa, ṣùgbọ́n ẹ ṣáà ti mú wá sísàlẹ̀ wá sí ọwọ́ fídíò. Ok, fídíò tán wá rí yẹn tó dẹ̀ ní í ṣe pẹ̀lú ikú Mohbad is the kan tó fà á tí ẹ fi mú ọmọ yẹn sílé, àbí ṣé ẹ mú sílé láti destroy the truth tí wọ́n find yẹn ni? Àbí àwọn tẹ̀yìn náà ń ṣiṣẹ́ fún lókè lọ́wọ́, àwọn tó ń gbẹ́sẹ̀ lé justice yìí, ṣé àwọn lè torí tí wọ́n lè ṣe mú Dàmọ́lá sínú ilé kẹ́ lè gba èyí tó kù truth tó wà lọ́wọ́ ẹ̀ kẹ́ lè? Because nǹkan kan ṣá ló máa kí àdúrà láyà tó fi lóun máa ṣáàjì àwọn kan sí court, tí kò bá ṣe pé ẹ ti sọ fún pé ọmọ tí truth wà lọ́wọ́ ẹ̀ tó wà nínú fóònù ẹ̀ o, àti mú sọ́dọ̀ ẹ, má worry mọ́ o, a máa mú sọ́dọ̀ títí tá máa fi delete gbogbo nǹkan tó wà nínú ẹ̀. Kó ibẹ̀ yẹn ò yé mi o. Bóyá àwọn tó lọ́gbọ́n jù mí lọ, mo fẹ́ kọ́ sọ fún mi reason tí wọ́n fi mú Dàmọ́lá sílẹ̀ tí Àdúrà ò fi lè wọlé pẹ̀lú Dàmọ́lá. So ṣé wọ́n fẹ́ destroy? Because Karimo náà tó ń lé CCTV látijọ́ yìí, ó clear sí wa pé they are looking for information tí wọ́n lè nail wọn to the crime láti destroy ẹ̀. Ṣé ká sọ wípé Dàróṣà tẹ mú sílé yẹn sí, ẹ mú sílé pẹ̀lú fóònù, ẹ mú sílé pẹ̀lú fóònù mi, information tó wà lórí ẹ̀ láti destroy ẹ̀ lẹ ṣe mú sínú ilé? Because kò yé mi, because ó yẹ kí ẹ̀rù máa ba Àdúrà for the fact wípé orí ẹ̀, orí fóònù ẹ̀, kò deny pé kì í ṣe fóònù òun o, ó lóun ta fún for the night, for the truth pé inú fóònù yẹn gangan ni information yẹn ti jáde. Ẹ̀ẹ́dẹ̀ mú wọlé pé ìwà ń bí báyìí, so òwò náà ní àdẹ̀fẹ́ pa àwọn àkọ́ tó pẹ́ gbẹ́ látijọ́ ẹ̀, so ó ní nǹkan báyìí, ó sọ̀rọ̀. Ẹ wá fi ìyẹn sílẹ̀, ẹ wá tún ní ẹ máa gbé wọn lọ sí court. Ìyẹn ni wípé ṣé pé ẹ fẹ́ ẹ ti ó ti ọkàn yín ti balẹ̀ ipe ah, information tí wọ́n rí yìí o, ẹ máa delete gbogbo ẹ̀ tán lẹ ṣe agree fún ẹ Yomi, lẹ disagree pẹ̀lú bàbá. Ẹ wo ah, ọ̀rọ̀ púpọ̀ ó máa ń mú itọ́ gbẹ lẹ́nu ni, òtítọ́ ò lè má prevail. Ẹ wo bí ọba yóò jà fún Mohbad, mo fi ọwọ́ Ọlọ́run sọ̀yà fún yín wípé ọba ọ̀run á jà fún gbogbo ẹ̀yin tí òtítọ́ wà lọ́wọ́ ẹ̀, gbogbo ẹ̀yin tó òtítọ́ wà lọ́wọ́ ẹ̀ tẹ́ ẹ̀ ṣe òtítọ́. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa látẹnu mi láti ọdún tuntun tá à ń wọ̀ lọ yìí, bẹ́ẹ̀ bá ṣe é lù kò ní jẹ́ mọ́. Lábẹ́ àfi tẹ́ bá tẹ nǹkan tẹ́ bá lè ṣe ni wípé gbogbo ète àti ìmọ̀ tẹ́ mọ̀, àyàfi tó bá yẹ pé ẹ lè ṣe lẹ́yìn Ọlọ́run, níbi tí ojú Ọlọ́run ò ti tó, ibẹ̀ yẹn nìkan lẹ ti lè ṣe àṣegbé àti àṣepamọ́. Ṣùgbọ́n tí ẹ ò bá lè ṣe ohunkóhun, ọ̀rọ̀ lẹ́ ń sọ o, ìgbésẹ̀ lẹ́ ń gbé o, anything tẹ́ ẹ bá fẹ́ ṣe, ẹbọ lẹ́ ń gbé o, ẹ̀ nǹkan kan lẹ́ ń ṣe o, anything tẹ́ bá fẹ́ ṣe, in as much tẹ́ bá lè ti ṣe lẹ́yìn tẹ́ ẹ bá ti lè ṣe lẹ́yìn Ọlọ́run, kò ní jẹ́ fún yín. Àfi tẹ́ bá lè ṣe lẹ́yìn Ọlọ́run ló máa jẹ́. I rest my mic for now, but game tí wọ́n play, ó lọ́wọ́ ayé nínú. Ẹ má rò pé wọ́n mú ọmọ yẹn síbẹ̀ láti lè sọ anything. Wọ́n mú síbẹ̀ láti lè gba òtítọ́ tó wà lọ́wọ́ ẹ̀, to destroy his name. Thank you.
Thank you very much. You said something I would like. Olaide, are you there, please? Before I go to the next person. Barrister Olaide, are you there? Can you hear me? Barrister Olaide, can you hear me?
Yeah, I'm here, I'm here, I'm here, I'm here.
Can you react a little bit to what?
Yeah, she made sense. She made Some salient points. Thank you. But again, me, I've told you I'm not too keen. Sorry, I'm not too keen to this phone video sent by Adura. I'm not keen to it. I'm not listening. I'm not interested. Definitely, I'm sorry, everyone. The CCTV thing has showed me not to be interested in it. I'm sorry. But Baba went there where he went there for him. So for again, all these things is there for the police. It has nothing to do with Joseph Aloba. If we want to vent our anger on this phone thing, we should vent it on the police. Not really Yomi per se, but the police needs to do their job. It is not about to now be looking for to investigate if truly it was stolen, it was defrauded. So that's why that's really what I'm not. I'm sorry, I'm not really keen to this. I've learned my lesson from the CCTV, so I'm not anything you prefer be. I'm not interested. I'm sorry. Thank you.
Let me quickly say this before we move to the next speaker. God bless you, Iriano. You nailed some salient points. And it is what it is. Again, in that shenanigan that happened at the station, Neyi Neyi, in that shenanigan that happened at the station,
Greetings. I said I should come and say hello.
Malo party, malo party, malo party. Malo party, thank you. This is the truth, yeah. When I saw the whole video saga, the point Karimo is coming from, the point Yomi is coming from, the point, what's the name, the police are coming from. I feel that, in all honesty, if the police, if they are doing what they are supposed to do, you understand, they brought a case to your station, whether it is impersonation or phone stolen, the same way you guys handle Yahoo guys, that you ask them to open your chats. Who have you been chatting with? Tẹ́ ṣe máa ń ṣe fáwọn Yahoo boys yẹn. Now you now saw a chat about a case that is ongoing, Mohbad. That alone should make the police be interested in whatever that person that was sending that chat is up to. And not to come out and say that this case is not about Mohbad. Are you getting it? It's not something that they should come out and be telling us which one is important or to which direction. Now, for again, for me, I saw a foul play there. And I can tell you authoritatively from my findings, they said a top person called before the Baba got there that that guy should be released. Now we don't know who called the police. But this I'm telling you is from reliable source. That we heard that the police station was called by somebody from Lekki that that guy should be released. So for me, a whole lot of things is happening that they are very interwoven and you can't really, the police are not helping you to pick the right thing. For example, what is the interest of the person that called that guy to be released? Why is the police not be sincere? Light, he said, not Lekki one Oba from Osun State. I don't know. Me, I've told you what I heard. Your source is different from my source. Your source is different from my source. So the question is, why will the police be shielding? Thank you for the gifts. Why will police be shielding this guy? Why can't they connect? Because even we that we're not into this thing. When police stop you, they ask you, "Where's your phone? Do you have somebody in Yankee you're chatting with? Are you a Yahoo boy?" They'll be going through your phone, which is even wrong. But somebody is in, whether it was impersonation or his phone stolen, what was the content of that message? That is what they should be interested in more. You said you have a video about Mohbad. That is when they should be interested in. You get so my.